Nípa Nàìjíríà, coup attempt 2026, àdúrà náà lè gbà kó fi lè succeed, àdúrà náà dẹ̀ lè gbà láti má succeed, ṣùgbọ́n pé kò ní wáyé, wọ́n lè pa náà kan mọ́jì ó jáde o, ṣùgbọ́n yóò wáyé.
About Nigeria,
Coup ni.
Happen.
So kó má succeed, àdúrà ni.
Not to succeed.
Àwọn tó dẹ̀ fẹ́ ṣe náà kó succeed, wọ́n yà kún fàdúrà.
They should be full of prayer.
Ọlọ́run máa gba gbogbo ògo.
Amen.
Ní 2026, ẹ lọ kọ sílẹ̀, there is going to be infrastructural and financial and economic growth in Nigeria. Ẹ rí wípé àwọn development kan máa ṣẹlẹ̀ ní 2026.
Development will happen by 2026.
Àwọn nǹkan bóyá bíi kan kọ́lẹ̀, kan kọ́lé, kan ṣe nǹkan alu, nǹkan tó ṣe fojú rí tó lè mú kó ilẹ̀ dì ó máa wáyé. Ẹ economy wa máa improve ní 2026 yìí.
Our economy will get improved 6.
Wọ́n ní èròǹgbà superpowers ní Nàìjíríà ó máa fail against Tinubu lọ́dún 2026. The superpowers, the mafias in Nigeria, they are planning something. The Spirit of God said it will fail. Whatever they plan will fail in 2026. Write it down. We should pray against unexplainable fire disaster in 11 major markets in Nigeria. Turning, they won't be able to explain how it happened.
Wọ́n lè ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀.
We are praying to avert it in the name of Jesus. It will not happen. We are not prophet of doom, so we don't pray that any evil thing should happen.
Gbọ́dọ̀ gbàdúrà.
Wọ́n ní ohun tọ́lọ́run bá ti fi wọ̀nyí á tètè ṣiṣẹ́ lé lórí ni. So there won't be any plane crash against us, against our country, and wherever we go, there won't be any plane crash in the name of Jesus. They said we should pray against the disaster. It will not happen. They said unimaginable plan from a political leader in Kaduna will fail against Tinubu, but prayer against bloodshed and riot in Kaduna, we should pray against it o. Wọ́n ní àwọn alágbára kan, àwọn mafia Kaduna, ìgbésẹ̀ wọn fún against Tinubu, Olúwa ní kan pray against ẹ̀, ó máa fail, ṣùgbọ́n tó bá fail tán, kan pray against bíi riot tàbí ìtàjẹ̀sílẹ̀. Lórúkọ Jésù, a máa níṣẹ́gun lórí ẹ̀, a máa níṣẹ́gun lórí ẹ̀, a máa níṣẹ́gun lórí ẹ̀. Wọ́n ní ọwọ́ kan fẹ́ lu Tinubu, ọwọ́ àìsàn kan ni o. Wọ́n ní kéèké bá gbàdúrà ẹ̀ kó má jẹ́ àìsàn yẹn, kó má jẹ́ òun ní ó padà wá manage títì. Lórúkọ Jésù, èmi máa ń gbàdúrà.
I don't believe.
Kì í ṣe gbogbo tó bá fi wọ̀n tí ò dáa.
Everything should that I don't pray the come.
Èmi òun gbàdúrà kó ṣẹ. Èmi, I'm not a prophet of doom. So tọ́lọ̀ bá ti fi wọ̀n báyẹn, a máa ń gbàdúrà kó má wọ kí nǹkan báyẹn má ṣe.
So it won't happen.
Because bí ẹnìkan tó bá sọ vision fún mi, tí bá rí pé vision yóò dá yìí ní jẹ́ ó lọ, ìwọ náà ni kò tètè máa pray against it. Bẹ́ẹ̀ ni. So fún Tinubu, a gbàdúrà àìsàn burúkú ò ní so mọ́lẹ̀. Ohun kan náà ni ó ṣẹlẹ̀ pẹ̀lú Èkìtì State governor. Ẹ sọ fún pé kó fọkàn balẹ̀.
Them to have
Òun náà ni yóò wọlé, ṣùgbọ́n they say you should pray against terminal disease. Èkìtì State should pray against terminal disease fún gómìnà, àìsàn tí wọn kì í rí wò tàbí tó ní agbára.
sickness. Incurable sickness. You are powerful.
Kí gómìnà Ondo State Àkẹ́tì tó kú, kó tó wọlé, wọ́n kọ́ ṣẹ̀ṣẹ̀ kó tó lù sí ibi mo jókòó sí tí màmá tó ní skul yẹn wá, torí àbúrò ìyàwó ẹ̀ ni, àbúrò ọ̀rẹ́ ìyàwó ẹ̀. Ẹ̀mí Ọlọ́run wá pray, mo wá sọ fún mi pé kó lọ pray o, pé kó lọ, pé kó wá. Wọ́n ní iṣẹ́ wo náà lè ṣe? Mo ní kó wá níwájú ọba tí màá jí lọ́jọ́ ìkẹyìn. Ẹni tí wọ́n rán ó sì wà láyé, ó wà láàyè, skul ẹ̀ wà lẹ́yìn bẹ́ẹ̀. Mo ní ẹ̀mí Ọlọ́run ní pé ó máa wọlé election, pé ṣùgbọ́n kán pray pé kó bá ti wá kí n gbàdúrà kan fún pé àìsàn ló Àtíkú ló fi máa parí ìjọba ẹ̀ tí ó bá ṣe nǹkan láti ní Ondo State lára Àkẹ́tì. Yí àyẹn lóòótọ́ kò wá o.
Never pray.
Ṣàpá wọn máa mọ̀nà tó máa ń gbà. Kí ló fi parí ìjọba ẹ̀? Akérédolú ni mò ń sọ. Wọ́n ní ká lọ pray for Ọlábánjí.
Gómìnà Èkìtì State báwo pé kò ní fàìsàn parí ìjọba ẹ̀, torí ohun tó lúwa sọ nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n yóò wọlé. Wọ́n ní kí ìpínlẹ̀ Ọ̀ṣun kó pray against bloodshed. Ọ̀ṣun State should pray against bloodshed and crisis in 2026. Ìtàjẹ̀sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ní 2026, kan tètè gbàdúrà kó má bàa repeat ara ibi títí ọdún tí à ń parí yìí. A revelation was given to us about Governor Adeleke. Àrí ìsìpáyà olè jẹ́ owó ńlá gbà lọ́wọ́ ẹ̀, ó sì gbé lọ gbé báàgì tí precious things wà lọ́wọ́ ẹ̀. So nípínlẹ̀ Ọ̀ṣun, it takes special prayer for him to come back as governor because they will fight him spiritually. Adeleke ní èrò lóòótọ́, ṣùgbọ́n kó lọ́ọ́ máa gbàdúrà. Kì í ṣe election lásán náà fẹ́ lò fún, àwọn ipá àti agbára ìrí náà fẹ́ fi bàjá. Ìbò kan náà máa lò.
We're not going to use election.
Spiritual battle gidi ni o.
It's going to be spiritual.
Ẹ kọ ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ o.
That's down.
Kán ohun tó ti rò pé yóò bọ́ sí kán má gbé lọ. Òun ló níbò mi ibẹ̀ mi rí òun pé òun ló ní governorship, nítorí pé a rí àpò tí wọ́n gbé lọ́mọ lọ́wọ́.
So the bag
Ìgbà tí mo fẹ́ sọ ti kí ni orúkọ tí gómìnà yìí ń jẹ́ ń gbà yẹn, of blessed memory, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti kú yìí, ọmọ Ògbómọ̀ṣọ́, Akálà, àwa méjìlá sọ pé kò ní wọlé. Mo rí tó wà lórí ẹṣin ni, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí lùlù fún. Bó ṣe sọ̀kalẹ̀ lórí ẹṣin tó ń jó báyìí, nìkan kan gbẹ́sìn yẹn lọ. Wọ́n ní kí ló ṣe sí? Mo ní mi ò mọ̀, tó lẹ́sìn tán gbé lọ tí wọn ò dá padà. Ó sì rọrùn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kóun náà tètè lọ fight spiritually, kó má rò pé òun kàn máa náwó, òun máa káwọn èèyàn jọ, àti pé gbogbo òṣìṣẹ́ láìpín, ará ìlú láìpín.
Go and fight spiritual.
Spiritual ní battle tìpínlẹ̀ Ọ̀ṣun, bí bẹ́ẹ̀ kọ́ yóò lose. Gbogbo ẹni bá ń bojú ẹ̀ kí wọ́n lọ sọ fún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, spiritual election ni o.
It's going to be a spiritual election, Not physical.
Kì í ṣe physical election. Wọ́n á dẹ̀ pray against ìtàjẹ̀sílẹ̀ ní 2026 yìí.
We pray against bloodshed. 2026.
Ìyanu máa ṣẹlẹ̀.
Amen.
Another crisis coming to Rivers State in 2026 takes the prayer and quick intervention to crash it. Wàhálà mi ó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers. So ìdásí kíákíá ló lè jẹ́ kó yanjú. Ẹ kọ sílẹ̀, 2026, another crisis. I don't know how it's going to happen. Olúwa ní ká tètè pray against it, and I be praying all these things. I will pray seriously over them.
Gbogbo àwọn mo ti ń gbàdúrà.
So kọ́lọ́run kó fún wa ní ìṣẹ́gun.
Amen.
Seyi Makinde must pray not to become politically irrelevant, including many of his followers. I can see great, great crisis and fight among them. Ẹ tún sọ fún Ṣèyí, tí ò bá ṣọ́ra, he will become politically irrelevant.
He's not careful.
Àárín òun àti àwọn tán tí ń tẹ̀léra wọn, bóyá ni ò ní dàrú tí ò bá kún fàdùà, torí wípé he will become irrelevant tí ò bá kún àdúrà ló lè ṣe o.
It's only prayer that can solve the problem.
Ìyẹn dúró báyẹn níbi ibẹ̀ yẹn. Ẹni bá máa ẹ̀dá oyè lẹ́sẹ̀, ẹ pray against àìsàn tí ń pani àti kú níwájú ẹ̀ ní 2026 yìí náà ni. Ẹ̀dá oyè lẹ́sẹ̀, former minister, kan pray against àìsàn tí ń ṣekú pani àti kú ní 2026. Ẹ gbàdúrà fáwọn ọba méjì kan nínú àwọn tán ṣẹ̀ jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Ọ̀kan nínú ọmọ kékeré tiẹ̀ ni tí wọ́n ṣẹ̀ jẹ́ ọba tó lóókọ nípínlẹ̀ Ọ̀yọ́ ni mò ń sọ o. A fẹ́ dárúkọ ọba tó lóókọ. Ẹ pray. Bẹ́ẹ̀ náà ni kán pray against ikú gómìnà kan lórí oyè ní 2026. Wọ́n dẹ̀ ní kán pray against accident ní convoy gómìnà. Lórúkọ Jésù, ogun máa ṣẹ́. Lagos State APC crisis is looming, but only prayer and quick intervention and management will handle it. Èkó ní APC ti sopọ̀ jù, ṣùgbọ́n kọ́ lọ nǹkan kan ṣẹlẹ̀ tó fẹ́ dá wàhálà lẹ̀ o. Àdúrà àti pé káwọn tó yẹ kó ètè dá sí kán dá sí, òun ló lè yanjú ẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, tí ó tẹ̀yẹ̀ wá yóò lè ní ilẹ̀ East. The Eastern Igbos are deceiving Tinubu. They are just pushing him with ọ̀rá.
They are pushing so that he will dance to their tune. Nígbẹ̀ngbẹ̀ wọn ó sàn án mọ̀mọ́ lórí tó jẹ́ pé yóò lù sí lọ́dọ̀ wọn tí ó pọ̀. Wọ́n ń tàn mọ́ra ni o, kò lè work. Ẹ kọ sílẹ̀ nípa Atiku should pray against running into irreversible disgrace and disappointment that will cause a.